Hello guys, welcome to WOJU TV. Today you are going to be watching a video of Odunlade at the retirement party of Pastor N.A. Adekola. After watching this video, don't forget to click on the subscribe button, like us, make your comments, and always click on the notification button. Thank you very much. You will also see Femi Adebayo explaining things about Pastor N.A. Adekola, and there are many celebrities that are available and they attended the retirement party. Thanks so much.
Let us pray. Èèyàn kan sọ pé a gbé. Náà má wọ ní kí ló ṣe máa gbàdúrà ní ti Christian sí. Irọ́ máa gbàdúrà ti Christian ọ̀kan náà ni. Àbí kí má gbà á? Ẹ ṣe jáde. Ọ̀rẹ́ pẹ̀lú ògo á fi ètò yìí lé Ọlọ́run ọba lọ́wọ́. Kí Ọlọ́run kó bá wa darí ètò yìí. Bàbá wa àti ìyá wa àti gbogbo àwọn táwa ń bí kó mú adarí sílé láyọ̀ àtàlàáfíà. Let's share the grace together. Ṣé wọn kì í ṣe grace mi ni? May the grace of the Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen.
Ẹ bá wa gbọ́ lọ́n tóbi o. Làwọn gbà.
Thank you very much.